Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Inú mi sọnù, mo mọ̀ tó lójú ìwé mọ̀ ni. Mo kẹ́yìn bàbá mi àtẹ̀yìn ìyá mi o. Gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú ìjàngbara orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀yin tó jẹ́ pé èròǹgbà ọkàn yín ni lójoojúmọ́ bí Yorùbá ó ṣe bọ́, bí Yorùbá ó ṣe dá ní ọwọ́ ara wọn, tẹ́ ẹ sọ wípé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́. Mo máa ṣalábàápàdé ẹ̀ mọ̀ ni. Ènìyàn kan wá ń gbé Ọláyọ̀mí Kóìkí ṣépè. Kí n tó play ẹ̀, mo fẹ́ kí gbogbo ènìyàn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti mọ̀, bá a bá gba Yorùbá Nation lénìí, tí wọ́n bá ń dárúkọ àwọn tó ṣiṣẹ́ takuntakun nínú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá Nation, tí wọn ò bá dárúkọ Ọláyọ̀mí ọmọ Kóìkí, kò tí ì pé, kò tí ì pé o, kò tí ì pé. Ó jẹ́ kan nínú òpó tó gbé ìrìn àjò òmìnira Yorùbá dúró. Òpó pọ̀ lóríṣiríṣi nínú ìrìn àjò Yorùbá. Kí n sọ láàrin àwọn media, òpó pọ̀ ńbẹ̀. Àwọn media tó gbé sókè pé kíní yóò gbẹ́dọ̀ lọ́lẹ̀, lọ́sàn-án, lóru, ní àjè, ní ìdájí, láfẹ̀mọ́jú, tó ń gbé sókè pé ó di dandan ká àṣìwò ń tàbẹ́ àṣìwò, Ọláyọ̀mí ọmọ Kóìkí jẹ́ kan nínú wọn. Ọláyọ̀mí ọmọ Kóìkí tí gbogbo wa mọ̀ sí Kóìkí Media, ó jẹ́ kan gbòógì nínú ìrìn àjò tá à ń rìn lọ yìí. Bàbá Èkìtì tí àwọn kan tún pè ní ajá Ìgbòho, tí mo dẹ̀ gbà bẹ́ẹ̀, tí èmi fúnra mi wá sọra mi ní wòlíì ajá ńlẹ̀ kòkò, mo lè sọ wípé tí mo lè fọwọ́ sọ̀yà pé Ọláyọ̀mí Kóìkí làwárí èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Lákọ̀ọ́kọ́ kó mo kọ́kọ́ rí ìyá mi Àbíkẹ́ Erelú Adé, Erelú London, lórí prógámù platform Heritage. Mo fẹ́ eré obìnrin lélẹ́yìí, ṣùgbọ́n nígbà tí mo rí Kóìkí, mo wò ó, mo kọjá lọ́bẹ̀ pé àwọn aráàlú òyìnbó yìí, ẹ̀mí tó ń gbénú mi ní kí n padà kí n lọ wo ọmọkùnrin yẹn dáadáa. Mo wá wò ó, ó wá ní ntọ́mọkùnrin yìí ṣe, mo fẹ́ kó bẹ̀rẹ̀ kí wọ́n náà bẹ̀rẹ̀ sí. I was on social media before, preach against the fake prophet, fake pastor, fake evangelist tí wọ́n kó ayé ọmọ Yorùbá ń ṣìnà. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run ní kí n wo Ọláyọ̀mí Kóìkí dáadáa, gbọ́ ohun tó ń sọ, mo fẹ́ kó darapọ̀ mọ́ wọn. Tí mo wá gbọ́ wípé lára orin tí àwọn àgbààgbà ìgbàanì ti ń kọ létí wa nígbà táwọn wà ní primary school lọ́láyọ̀mí Kóìkí gbé dání níjọ́ yẹn ṣe lọ́láyọ̀mí ló ń làágùn nínú òtútù bó ṣe ń sọ̀rọ̀. It's okay. Bẹ́ẹ̀ mi náà ṣe wọ̀ nìyẹn. Mo bá pe nọ́mbà Ọláyọ̀mí Kóìkí, mo bá bẹ̀rẹ̀ sí pé wọlé. Bàbá Èkìtì, bàbá Èkìtì tẹ́ ẹ̀ ń pariwo lẹ́nìí, àwọn kan gbógun tì mí torí orúkọ yẹn. Ọmọ ọdún mélòó ni tó pera ẹ̀ ní bàbá Èkìtì? Bàbá Akíntóyè tó pera ẹ̀ ní bàbá Èkìtì. Bàbá ààrẹ bámòfin of Europe of Nigeria, bá Afẹ́ Babalọ́lá ò pera ẹ̀ ní bàbá Èkìtì. Bóò ló ṣe ń pera ẹ̀ ní bàbá Èkìtì? Ọmọ ọdún mélòó ni? Ọláyọ̀mí Kóìkí ló sọ mí ní bàbá Èkìtì. So òpó ńlá nínú ìrìn àjò òmìnira Yorùbá ní Ọláyọ̀mí ọmọ Kóìkí jẹ́. Tá a bá ń dárúkọ ìrìn àjò náà, tá a bá yìí dárúkọ Ọláyọ̀mí Kóìkí, ìrìn àjò yẹ, sítórì yẹ, ìtàn yẹ kò tí ì pé, kò tí ì pé. Tẹ́ bá ń dárúkọ nígbà tọ́lọ́run bá ṣe tá a gba tá a fẹ́ gbà, bí a ti ń ba lọ lọ́wọ́ yìí, tá a dẹ̀ máa bá padà wá, tá ò ní bá kú. Tá a bá ṣe ń sọ ìtàn nínú àwọn tó ń kéde ìtúsílẹ̀ Yorùbá, Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn, Ọláyọ̀mí jẹ́ kan gbòógì nínú àwọn tó ń la ọmọ Yorùbá lójú, tó dẹ̀ ṣí wọn ní etí inú. Tẹ́ bá sọ ìtàn Yorùbá lénìí, tẹ́ bá ìdárúkọ Ọláyọ̀mí ọmọ Kóìkí, kò tí ì pé. Bàbá Èkìtì lèmi, kì í ṣe bàbá Ìjẹ̀ṣà. Yóò dára fún yín, gbogbo yín pápátá ni mo kí. Kò tí ì pé pé à ń sọ ìtàn. Ká máa sọ ìtàn pé yes, Àwọn tó rìn ìrìn àjò Yorùbá Nation lọ́sàn àti lóru, Ọláyọ̀mí jẹ́ kan nínú wọn. Ó tún gbéra, ó tún wálé. At least ó lò bí oṣù bíi 6 tó ń tẹ́ káàkiri, dé Èkìtì, dé Oǹdó, dé Ọ̀yọ́, dé Èkó, dé Ògùn, dé Ọ̀ṣun. Kò sẹ́ni tó máa wà nínú òyìnbó, yes, tó lè wà nínú òyìnbó lénìí, tó ń gbé nínú òyìnbó lénìí, tó máa wá sí present situation tí ilẹ̀ wa wà lénìí, tó máa lo oṣù 2, kó tẹ̀lé oṣù 2 tó ti máa pack ẹrù ẹ̀ bó kò sórú ìnáwó tó fẹ́ wá ṣe lé tá ti pack ẹrù ẹ̀ kó tá ti padà síbi tó lọ. Ṣùgbọ́n Ọláyọ̀mí ó dúró fún oṣù 6, àjọ ń jẹ̀bà, àjọ ń jẹ gàrí, àjọ ń forí rọ níjọ́ tó wọ̀, níjọ́ tí ò wọ̀. Ọláyọ̀mí dúró, kò dẹ̀ torí owó kó padà sẹ́yìn. Làwọn tó dé lọ́sàn gangan lénìí, wọ́n náà ṣépè fún Ọláyọ̀mí Kóìkì. Yorùbá máa ṣe nǹkan o. Ọláyọ̀mí ọmọ Kóìkì, that is why I say Ọláyọ̀mí ọmọ Kóìkì, my brother, no shaky. Kàkà kó pòṣè, ara ló fi ń san. Tẹ́gbọ́n mi, ìwọ náà ti jẹ́ kan nínú àwọn àjọ̀nú aborídẹ̀pẹ̀nù nìyẹn. Ó ti di àjọ̀nú kí ń fojoojúmọ́ ń dèpè dànù, torí ẹni tó bá ti ń ṣe rere tí ayé ń ṣèpè fún, ṣe rí èpè yẹn yóò máa padà, yóò máa da ire lé lórí ni. Mọ̀rọ́fà ilẹ̀ Yorùbá tá a jọ ń pariwo ẹ̀ pé kó bọ́kò nínú ìgbèkùn, káyé fún ilẹ̀ Yorùbá ní oúnjẹ tí ilẹ̀ Yorùbá yìí jẹ. Ilẹ̀ yẹn létí òbí kan nìyẹn, ó ní ilẹ̀ ló mẹni tó máa tẹ̀ ń pẹ́, ilẹ̀ ló mẹni tó máa tẹ̀ ń pẹ́ o. So my brother, wọ́n ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan ṣáájú títí yìí o. Ọláyọ̀mí ọmọ Kóìkì, Kóìkì Media, gbogbo ọ̀nà tí gbogbo wọn ń dá àrà tí wọ́n ń dá ìtẹ́ ète wọn, ọ̀nà wọn ni wípé they want to frustrate every one of us. Ká sọ wípé a ṣe Yorùbá Nation mọ́, ká lè ráyè báyé Yorùbá jẹ́ délẹ̀, ká lè ráyè sọ Yorùbá di kúmọ́kúmọ́, ká lè ráyè sọ Yorùbá di bẹ́tẹ̀bẹ́tẹ́. You know all of them. Wọ́n ṣèpè fún bàbá Professor Banji Akíntóyè. Kóìkì, máa gbọ́ o. Kóìkì Media, máa gbọ́ o. Ọláyọ̀mí Kóìkì, tí ó fẹ́ kí n kọrin Barrister fún ẹni pé máa gbọ́, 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 máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ. Wọ́n ṣèpè yẹ fún The Lion, Àpátápàrà, Májàsọ́lá wà, Ìgbòho Òòṣà. Wọ́n ṣèpè fún un. Ó di mélòó? Ó di méjì. Èmi kékeré tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ṣèpè fẹ́mi náà látọ̀dọ̀ Rónkẹ́ kò lọ títí, ó wà ní archive tá a fi pamọ́. Látọ̀dọ̀ Ayọ̀ Brown, ó wà ń bẹ̀. Látọ̀dọ̀ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, ó wà ń bẹ̀. Wọ́n ṣèpè fọmọlúkà, wọ́n ṣe fún Lady K. Those people tán mọ̀ wípé wọ́n fà fà fà, àwọn ò fà, tó fẹ́ kẹ́rẹ̀ bá wọn lára, táwọn yẹn sọ wípé no, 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 orúkọ mi ṣe pàtàkì sí mi ju owó tẹ́ fẹ́ fún mi lọ. Oníyanjú má bà tèmi jẹ́, epo ní mòrù. Jọ̀ọ́, torí Ọlọ́run, aṣọ àlà níbẹ̀ lọ́rùn mi, mi ò fẹ́ gbélé kò ṣeré. Gbogbo àwọn tá a kọ́ lọ́nà kan lọ́nà méjì náà ti fẹ́ fi iṣẹ́ yẹn sí wa. So bọ́dà mi Ọláyọ̀mí Kóìkì, no shake. Bíbélì wípé tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ojú ìjà, agbára rẹ ò tó nǹkan. Àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀ fún wa wípé èpè ńlá kì í má gbọ̀nrín. Ẹranko làgbọ̀nrín o, irúgbìn ní ńlá o. Àgbọ̀nrín kúndùn láti máa jẹ ilá. Àgbọ̀nrín nìlú ní tó bá ti wọnú oko ilá, ó ní kórókóró ló máa kó sí lẹ́nu. Bẹ́ẹ̀ náà ní ikú èkó ní tó bá ti wọnú oko ẹ̀pà, òun ò mọ̀ bẹ́ẹ̀ pààyẹ́ ṣe máa rush sí lẹ́nu. Bí ilá ti ń ṣèpè tó, ara ni àgbọ̀nrín fi sọ, ara làgbọ̀nrín fi sọ. My brother, millions of Yoruba appreciate the work you are doing. A lè ṣe àṣẹ Gbẹ́ngà Adébóyè ni ó ní Yorùbá fẹ́. Ẹ ti gbàgbé comedy yẹn. Yorùbá fẹ́, kò ṣeé ṣe ká má rí ọmọ àlè láàrin wa, kò ṣeé ṣe ká má rí kàńdá rẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni kò ṣeé ṣe ká má rí Júdásì, ká má rí Lúsífẹ́rì láàrin wa. Àwọn ló yọjú yẹ o.
Àwọn ní Yorùbá ń pè ní kò ṣe kò jólúrè ṣe. Ṣe gbọ́ mi? Kò ṣe kò jólúrè ṣe tó gbọ́kọ́ olúrè àtàdá olúrè tó fi kọ́gi. So bọ́lá mi Ọláyọ̀mí Kóìkì, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọláyọ̀mí Kóìkì, máa bá ṣẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn. Yọ̀mí Kóìkì o, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Kóìkì Media o, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Olódùmarè ń bẹ lẹ́yìn rẹ o, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Àwọn alálẹ̀ o, wọ́n ń bẹ lẹ́yìn rẹ o, torí iṣẹ́ rẹ̀ máa ń dá wọn lọ́rùn. Ọláyọ̀mí Kóìkì, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Èpè láì má gbọ̀n rí. You have make a name. Orí orin orin Ebenezer Obey ni mo ti gbọ́ Kóìkì. Name that your father has already have. Ó wá promote ẹ̀. Òun ló fọ́ àwọn ọ̀tá lórí. Ọláyọ̀mí Kóìkì, òun ló ń fọ́ àwọn ọ̀tá lórí. Ohun tó Ọlọ́run fún ìwọ Kóìkì, torí pé kò fún àwọn, they did not have opportunity. Wọ́n lè ṣe é, capacity wọn ò gbé, memory wọn ò lè kárí ẹ̀, torí wọ́n ti ní brain touch. That is why tẹ́fì ń pẹ̀gàn ògo. Ọláyọ̀mí Kóìkì, I want you to use Ìgbòho as a good example. Ọmọ ológo ni, ó máa lógun. Ẹni bá fẹ́ gbà yàn lẹ̀ kúrò nínú ìgbèkùn, àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ṣọ̀tá ẹ, torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ wà ní ipò tó wà yẹ pé ọmọ kékeré yìí. Àwọn dìdìrì ènìyàn kan wọ́n ní bàbá Èkìtì, ẹ kàn fàgbà yín wọlé, ẹ pé láì pé Ọláyọ̀mí ní ọ̀gá mi, ọ̀gá mi. Wọ́n ní wọ́n yín fọjọ́ orí ṣe. Thousand of them, don't let them, you hear me, Ọláyọ̀mí, don't allow them to frustrate your effort. Continue. Àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó gbé tó fi ń ṣèpè, wọ́n ń gbọ́, wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo ìwà tó ní kálukú wá ń wù. Wọ́n wo ọmọkùnrin yìí tó fi yẹ kó sùn láti bí aago bíi 6, aago 2 lóru, àyè wà lórí program. A ṣe program láàárọ̀, a ṣe lọ́sàn-án, a ṣe lálẹ́. Àwọn onílẹ̀ yẹn wò ẹ́ ò Kóìkì, wọ́n ń wò ẹ́. Má gbọ́ tẹ́lẹ̀gàn, leave them alone. Ara ló ń ta wọ́n. Olórí yẹn ní pé ìpá tí à ń pò ṣe, ara ló fi ń san. Wọ́n tún sọ wípé bíṣọ̀gù bá ń pàràbà, tó bá ń pàrókò bíi tigi ńlá kọ́. Kóìkì, ó ti digi ńlá lẹ́nìí, ó ti digi ńlá. Ìwọ ni kó má wá yẹ kúrò nínú rere tí ìwọ ń ṣe lọ. Bíbélì wípé ẹni tó bá mọ rere tó kọ̀ tí ò ṣe mọ́, ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ ti yan ipa rere, olóko àwọn ọ̀tá rẹ lórí. Leave them alone. Òun ló jẹ́ kí gbọ́dọ̀ yẹn wọlé pé bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè ni o. Bágùntàn bá bojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè. Àwọn bàbá wa wá parí àwọn ní tinú ẹran bá mọ́, tinú àgùntàn bá mọ́. Ìyẹn ni pé ohun tí ènìyàn bá gbé dání tó bá fi tọkàntọkàn ṣe, that I know that Ọláyọ̀mí Kóìkì, gbogbo energy tí Ọlọ́run jọ̀dá pẹ̀lú fi ṣiṣẹ́ Yorùbá Nation. Ọmọ ọ̀sán ni wọ́n, ọ̀sán náà dé o. Tẹ́ má dárúkọ àwọn tó ṣiṣẹ́ Yorùbá Nation, ṣé ọmọ ọba Daniel ẹ Prince Daniel ẹ ọmọ ọba náà pé, àbí kí lórúkọ wèrè ẹ? Kò sẹ́ni tó mọ̀ nígboro ayé o. You have made name all over the world. Wọ́n ti mẹni tó jẹ́ Ọláyọ̀mí Kóìkì. Ọláyọ̀mí Kóìkì, they know. Bóyá ló mọ̀ ọlọ́ta bó ṣe jẹ́ spokesman sí olóyè Sunday Igboho, ọlọ́ta mẹ́. Bí Ọlọ́run ṣe fún ẹ ní ọ̀rọ̀ sísọ, àwọn ká tẹ̀ ní ògbọ́ Yorùbá, bó ṣe ń da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, àti Yorùbá àti English tó ń lu papọ̀, tí ó dẹ̀ yí àwọn aráyé, ó máa lọ́ta nú ẹ̀. The energy that you put it, torí tó tẹ̀nìyàn bá sọ̀rọ̀, tó bá fi gbogbo energy ẹ̀ ń sọ, wàá mọ̀ nínú iṣan ara, nínú iṣan orí. Ìyẹn gangan ló kó àwọn ọ̀tá lórí. Yọ̀mí, má bójú wẹ̀yìn o, má bójú wẹ̀yìn. Ayé ń fẹ́. The Yorùbá appreciate what you are doing.